Hello, ẹ káàárọ̀, ẹ káàsán, ẹ káalẹ́ o, ní gbogbo ibi tẹ́ bá ti lórí ọ̀fẹ́ àti àǹfààní àti máa wò mí. Ṣẹ́rí eléyìí tí mo mú wá yìí, express one ni. Màá dẹ̀ ṣe quick one nítorí pé kí ni mo fẹ́ kó délé kó dóko. Dangote ti gbàbọ̀dè, Dangote ti kó àwọn eruku wọlé lọ́wọ́lọ́wọ́ bí mo ṣe ń bá yín sọ̀rọ̀ yìí. Today is 15 of May 2025. Lọ́wọ́lọ́wọ́ bí mo ṣe ń bá yín sọ̀rọ̀ báyìí, Dangote ti kó àwọn eruku wọlé, ó ti kó àwọn ọmọ burúkú wọlé. Ẹ wo fídíò tẹ́ ń wò lójú screen yìí, màá fún ní volume, ẹ gbọ́ nǹkan tó ṣẹlẹ̀ ń bẹ̀. Ṣe rí gbogbo àwọn tẹ́ ń wò yẹn, wọ́n ṣẹ̀ṣẹ̀ kó wọn dé sí Dangote Refinery báyìí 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 ni. Yorùbá ti sùn. À ń sọ fún wa wípé ojoojúmọ́ ni wọ́n kó àwọn eruku wọlé. Láti bí ọdún bíi mélòó sẹ́yìn ni wọ́n ti ń lo truck Dangote láti máa fi kó àwọn kinní wọlé. Lọ́wọ́lọ́wọ́ bí mo tún ṣe wá bá yín sọ̀rọ̀ yìí, wọ́n tún ti wá fi àyè gbà wọ́n. Tẹ́ bá gbọ́ àyè gbà mí, wọ́n ti dé sí àyè gbà mí ní Dangote Refinery. Dangote Refinery, wọ́n ṣẹ̀ṣẹ̀ dé, wọ́n ṣẹ̀ṣẹ̀ já wọn sílẹ̀, àtàgbàlagbà àtọmọdé. Kí ló ṣẹlẹ̀, ọmọ Yorùbá? Ṣé bàdẹ̀ ṣe máa wò náà nìyí tí gbogbo kíní yáde padà di gbàsgbòs woro sí woro? Ṣé bá ṣe máa wò ní? À ń pariwo lójoojúmọ́ pé wọ́n pa kúkúrú, wọ́n pa gígùn, wọ́n kidnap láàárọ̀, wọ́n kidnap lọ́sàn-án. Ìjọba ò rí kankan ṣe sí. Wọ́n dẹ̀ ń kó àwọn Fúlàní wọlé sí ilẹ̀ Yorùbá. Ṣé kò sí ẹni tó ń wáṣẹ́ nílẹ̀ Yorùbá ni? Ọmọ Yorùbá mélòó ló ń ṣiṣẹ́ ní Dangote Refinery? Nítorí nísìn tí wọ́n kó wọn dé, wọ́n ní gbogbo wọn wá ṣiṣẹ́ ni. Ẹ gbọ́ mi, wọ́n ní wọ́n wá ṣiṣẹ́ ní Dangote Refinery. Ìròyìn tó tẹ̀ wá lọ́wọ́ nísìn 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 tó tẹ̀ mí lọ́wọ́, òun ni mo gbé wá fún yín. Ẹ̀yin àgbàdẹ máa sọ wípé omi gbóná kì í pẹ́ lẹ́nu. Tó bá jẹ́ tòótọ́ lálá nífẹ̀ẹ́ ìran wa, tí a bá rí nǹkan kan tó ń fa ìpalára fún wa, ó yẹ ká sọ síta, pàápàá lásìkò tá a wà yìí tó jẹ́ pé wọ́n fi drone, wọ́n fi bomb military zone, wọ́n fi drone, wọ́n fi lọ pa àwọn èèyàn, wọ́n fi drone, wọ́n fi kidnap, wọ́n fi ṣe oríṣiríṣi. Ṣé lásìkò tá a wà yìí, tára òrokùn, tára òrẹ́dìyẹ, ló yẹ ká tún wá rí àwọn kan kó wá sọ wípé wọ́n kó wọn wọlé tó tó yìí sí Dangote Refinery, ká má wá sọ̀rọ̀? Ọmọ Yorùbá, ṣé àsìkò yìí ló yẹ kí wọ́n kó irú àwọn eléyìí wọlé? Fídíò tẹ́ ẹ wò yìí, méjì ni. Màá play méjèèjì, màá play ẹ̀ fún wa kí àwa Yorùbá lè mọ̀ wípé nǹkan ti ṣẹlẹ̀. Ogun yìí ti wọlé tán. Wọ́n ti pín àwọn people yìí sí ìletò sí ìletò, wọ́n ti kó wọn sí ìletò ìletò ní ilẹ̀ káàárọ̀ òjíire. Ṣebí nítorí wípé àwọn ọmọ Yorùbá wọ́n rìn sásìkò tí tírélà ṣẹ̀ṣẹ̀ já àwọn eléyìí sílẹ̀ sí Dangote Refinery, òun ni wọ́n ṣe fídíò wọn, wọ́n dẹ̀ béèrè àwọn ọ̀rọ̀ lọ́wọ́ wọn. Máa fún ní volume, ẹ máa gbọ́. Àwọn ọmọ Yorùbá tàtà, à ń sọ fún wa wípé ẹ má jẹ́ ká pẹ́ lórí èmi kí eṣikéṣi má bá wa ń bẹ̀. Kò sólùbádámọ̀ràn, kò sálájọrò, kò sálájọsọ. Èmi àti ẹ̀yin tẹ́ ẹ̀ ń wo pé òkè wa fẹ́ gbọ́ latest update, kí ló tún ṣẹlẹ̀ báyìí, àti àwọn tá à ń pariwo Yorùbá Nation nìkan lálábàárò àti alájọsọ wa o. Àwa nìkan ni alábàárò àti alájọsọ wa. Ẹ wá dúró bítíbitì èrò tí wọ́n kó wọlé sí Dangote Refinery, tí wọ́n kó wọlé sí Dangote Refinery lẹ́nìí. Ẹ wo bítíbitì èrò bí wọ́n ṣe pọ̀ tó náà. Ẹ wá sọ fún mi, ṣebí wọ́n rí wọn lójúmọmọ ni? Tó bá di lóògùn, ṣe mọ ibi tó máa pín wọn sí? Ṣe mọ bó ṣe máa wá fi mọ́tò tó máa wá fi kó oníkálukú wọn lọ síbi tó fẹ́ ṣe kíni, tó fẹ́ fi wọ́n sí? Ṣé ẹ mọ bó ṣe máa wá fi mọ́tò, bó ṣe máa wá fi kó oníkálukú lọ sí ibi tí wọ́n fẹ́ kó wọn sí? Àwọn ọmọ Yorùbá, alájú wa sílẹ̀. Ṣé mọ̀ pé Dangote Refinery yìí, àdúgbò tó wà, ìròyìn tí tó wá létí tipẹ́tipẹ́ wípé àwọn Fúlàní ti pọ̀jù níbẹ̀, tí èmi ti pẹ̀lẹ́ni tó ti ṣe program lórí ọ̀rọ̀ yẹn. I'm talking about myself. Mo ti ṣe program lórí ọ̀rọ̀ yẹn, kì í ṣe ẹ̀kan, kì í ṣe ẹ̀ẹ̀mejì, wípé ẹ̀yin ọmọ Yorùbá tàtà, ẹ má sùn o, ewu ń bẹ lóko ló ń gẹ́ o. Ẹ wo Àwọn kinní burúkú tí wọ́n kó dé, ẹ wo àwọn kinní burúkú tí wọ́n kó wọlé yìí. Ẹ má jẹ́ ká sùn o, ọmọ Yorùbá. Ẹ jẹ́ ká wake up, ẹ jẹ́ ká jí. Ohun tó wà nílẹ̀ yóò dẹrùn. Ẹ má jẹ́ ká finá sórí òrùlé sùn. Òun ló ti délẹ̀ yìí o. Àwọn new batch ni wọ́n ṣẹ̀ tún kó wọlé yìí. Mélòó mélòó wọn lẹ́mọ̀ tó ti forú kó wọlé? Bóyá mọ́tò tó kó àwọn eléyìí ló fuck up lọ́nà, bóyá Ọlọ́run tó fẹ́ kèmí àti yín ká mọ irú ogun tó fẹ́ jà wá, ká mọ irú nǹkan tó fẹ́ ṣẹlẹ̀ sí wa, ló jẹ́ kí wọ́n ṣe kíni, kí wọ́n lọ dé lójúmọmọ lọ́wọ́ ọ̀sán mọ́rọ̀lẹ́, ọ̀sán mọ́ ìrọ̀lẹ́ èní ni wọ́n ṣẹ̀ṣẹ̀ dé. Bí wọ́n ṣe dé ni wọ́n ṣe fídíò wọn tí wọ́n jù sí mi. Ọmọ Yorùbá tàtà, bí wọ́n ṣe dé ni wọ́n ṣe fídíò wọn tí wọ́n jù sí mi. Bóyá kí àṣírí wọn lè tú, kémi àti yín lè gbáradì, kémi àti yín lè mọ̀ wípé tòótọ́ tòótọ́ nìkan tá à ń sọ yìí kì í ṣe nǹkan ṣeréṣeré. Àfi ká wà àtà láti ẹ wo gbogbo nǹkan tó ń ṣẹlẹ̀ káàkiri. Ẹ wo nǹkan táwọn Nigerian military tí wọ́n face lọ́wọ́ àwọn people yìí. Èmi àti yín tá àkọ́ṣe ogun jíjà, àkọ́ṣe nǹkan kan, irú èmi yìí sì bọ́ bá bí mi lè pe, "Lady K, what is your where is your weapon?" Màá sọ fún yín pé weapon mi lélẹ̀. Tó bá sọ fún mi pé, "Lady K, ṣọmọ bó ṣe máa ń gbébọn dání?" Mi ò gbé dání rí. Bí mo ṣe wà yìí, mi ò lè dá adìyẹ pa. Adìyẹ, kí n gbé ọ̀bẹ sí lọ́rùn, kí n máa dúbò ẹ̀, tó bá ṣe pìpìpì kó tó lóun fẹ́ ṣe lẹ́ẹ̀méje, mi gan ti ṣe pìpìpì lẹ́ẹ̀mẹ́wàá. Màá máa gbókìtì ṣeré ni. Ká má wá sọ pé láti dúbò èèyàn. Àwọn wọ̀nyí kedere, wọ́n ti train wọn. Ta ló mọ̀ bóyá àwọn new batch tí wọ́n ṣẹ̀ṣẹ̀ jẹ́ training tán làwọn tí wọ́n tún ṣẹ̀ṣẹ̀ kó dé? Ta ló mọ̀ láàárín èmi àti yín? Náà wọ́n sọ wípé wọ́n wá ṣiṣẹ́ ni ní Dangote Refinery. Ṣé àwọn nìkan ni wọ́n torí wọn kọ́ Dangote Refinery ni? Ṣé ní gbogbo Lagos State? Ah, ọmọ Yorùbá, bá wa pín ètò yìí. Hey, kíní yìí ń jó mi lára gidi. Ṣé ní gbogbo Lagos State kò sí àwọn ọmọ Yorùbá, ọmọ Yébò tí wọ́n lè ṣiṣẹ́ ní Dangote Refinery? Ìbéèrè tí ó fàjà. Ṣé kò sí àwọn ọmọ Yorùbá àtàtà? Kò sí àwọn ọmọ kọlẹ̀ káàárọ̀ òjíire? Kò sí àwọn ẹni bí ẹni, èèyàn bí èèyàn tí wọ́n lè wá ṣiṣẹ́ ní Dangote Refinery? Ṣé kò sí níbi Dangote Refinery? Bí gbogbo Lagos State yẹn ṣe tó, kò sí àwọn tó ń wá iṣẹ́ ní Lagos State tó fi di pé wọ́n fi tírélà ru òbítíbitì Fúlàní tó tó ìwọlé ní ìjọ kan ṣoṣo? Ẹ̀yin èèyàn, ní ìjọ kan ṣoṣo, ṣé a mọ̀ bóyá wọ́n ti wọ àwọn kan wọlé lálẹ́ tí wọ́n ti pín wọn pápápá? Ṣé a mọ̀ bóyá wọ́n ti wọ àwọn kan wọlé ní àfẹ̀mọ́júmọ́ tí wọ́n ti pín wọn? Ṣé ẹ mọ̀ bóyá wọ́n ti wọ àwọn kan wọlé ní òru, wọ́n fi Dangote trailer bójú, wọ́n fi ṣe iṣẹ́ bí? Wọ́n ti dáadáa ní 2021 kí n tó lọ sí Nàìjíríà. Odidi tírélà Dangote tó máa ń kó sìmẹ́ǹtì tó gùn yẹn, òun ni wọ́n fi load ìbọn, ọwọ́ tó sìmẹ́ǹtì lé lórí tí àṣírí wọn tú. Mo pẹ̀lú ẹni tó gbé fídíò yẹn tí mo play báyìí, tí mo fi ṣe program. Tí ẹ bá ṣe lọ wọ àwọn program gbà yẹn lọ, ó wà ń bẹ̀, ó wà ń bẹ̀, tí wọ́n fi odidi trailer Dangote tí wọ́n fi load weapons tó wá tó cement lé lórí. Long blue trailer báyìí, àwọn trailer tó máa ń ní ilẹ̀kùn lẹ́gbẹ̀gbẹ́ yẹn, kẹ́yìn èèyàn lè rántí ni mo ṣe ń describe ẹ o. Àwọn trailer tó máa ń ní ilẹ̀kùn lẹ́gbẹ̀gbẹ́ yẹn, òun ló fi load bọ̀ yìí lọ́dún náà ní 2021, kó tó di pé mo máa lọ sí Nàìjíríà. Mi ò tí ì lọ Nàìjíríà gbà yẹn. Mo rántí dáadáa. Èmi ò gbàgbé gbogbo àwọn nǹkan tá a ti fèsì nínú struggle wípé kí ìran èmi àti yín ká lè bọ́ lóko ẹrú, ká má ṣe kíni, ká má kú sọ́wọ́ ìjọba Nàìjíríà, because ìjọba Nàìjíríà ò ready àti ṣe kíni, láti ran èmi àti yín lọ́wọ́. Wọn ò torí èmi àti yín lọ síbẹ̀, wọ́n lọ síbẹ̀ nítorí tẹbí wọn, nítorí tara wọn ni. This same Dangote trailer, òun náà ni wọ́n fi ká ọ̀pọ̀lọpọ̀ ọ̀pọ̀lọpọ̀ nǹkan ìjà ni wọ́n ka mọ́ inú ẹ̀ ní àìmọye ìgbà. Ṣé ti gbàgbé ni? Ọmọ Yorùbá, ẹ jí, ẹ má sùn. Òun tún nìyí o. Àwọn new new batch lọ́tún gbédè yìí o. Àwọn new new one ni wọ́n tún ti kó dé yìí o, tó lóun tún ti wá fún èmi àti yín rí. Wọ́n lọ́jọ́ tá a ṣe wèrè bá ti mọ̀ pé wèrè lòun, ọjọ́ náà ni ò ya wèrè mọ́. Àti mọ irú ikú tó ń pa wá, àti mọ ohun tó ń ṣẹlẹ̀ sí wa. Kò yẹ kí nǹkan burúkú yẹn kó ṣe wá mọ́, kò yẹ kí ikú yẹn kó pa wá mọ́. Àti mọ bí tí ikú ti ń wá, wípé àtàdọ̀ àwọn Fúlàní ni. Àwọn ni terrorist, àwọn ni bandit, àwọn ni kidnapper, àwọn ni raper, àwọn ni gbogbo ẹ̀, gbogbo ẹ̀, gbogbo ẹ̀ burúkú ní ìlú Nàìjíríà. Kò wá yẹ kí nǹkan.
Wọn yẹn kó tún ṣe mọ́ ẹnikẹ́ni mọ́ lára, nítorí pé kí ni? A ti mọ irú ogun tó ń jà wá. Now look at it. Ẹ̀yin kan dẹ̀ jòkó síbì kan, ẹ máa sọ wípé ẹ fi ọkàn sí nǹkan kan jàre, Yorùbá Nation kan ló kàn. Kí ló wá kàn? Kí la fẹ́ fi dẹ́kun ìwà ìbàjẹ́? Kí la fẹ́ fi dẹ́kun ìpànìyàn? Kí la fẹ́ ṣe láti fi òpin sí nǹkan burúkú tó ń ṣẹlẹ̀ ní ìlú Nàìjíríà? Àwọn ọmọ ọkọ ilẹ̀ káàárọ̀ òjìrè, àwọn ọmọ Yorùbá tàtà náà, ẹ jẹ́ kí n fún fídíò yẹn ní volume, kẹ́ wá gbọ́ ohun tí wọ́n sọ nínú fídíò yẹn. Ojú òní tiwa. Ẹ bá mi pín ètò ìsíta. Mo fi Elédùmarè bẹ̀ wá. Ẹ ọ ní omi gbóná ni kò gbọdọ̀ pẹ́ lẹ́nu. A gbọ́dọ̀ jẹ́ kí wọ́n mọ̀ pé yes, wọ́n tuntun ti kó àwọn èèyàn burúkú míì, wọ́n tuntun ti kó wọn wọlé ní èní 15th. Wọ́n ti kó wọn wọlé lẹ́ni báyìí sìn. New set, look at them, look how plenty they are. Ṣé kò sọmọ Yorùbá tó lè ṣiṣẹ́ ní Dangote Refinery ni? Gbogbo inú Èkó yẹn, kò sáwọn tó ń wáṣẹ́ mọ́. Tábà sọ wípé òkè o, ibi kí ló sì pé àwọn department kan ti ṣí sílẹ̀ ní Dangote Refinery, wọ́n ń wáyàn síbẹ̀, wọn ò wá rí ní gbogbo gbogbo Lagos State. Ọwọ́ ṣẹ̀ṣẹ̀ lọ kó àwọn bẹ́rìbẹ́rì, àwọn apààyàn, àwọn yeyeyeyeyeyeye. Nǹkan ti ṣe wá Nàìjíríà o. Ọmọ Yorùbá, ẹ jí, ẹ má sùn, ẹ jí, ẹ má sùn. Ẹ rí nígbà tí àwọn tó ń fídíò wọn, tí wọ́n interview àwọn guys yìí, ẹ rí bí kan ṣe ó pocket àpò báyìí ló fi ń dá wọn lò. Ó lóun lẹ́ NIN. Ó tún bí léèrè pé, "Where is NIN?" Ó lóun ní NIN. Wọ́n ti ṣe registration card fún wọn, wọ́n ṣe fún wọn. Ẹ má gbàgbé pé bó ṣe ṣe fún àwọn kan nìyẹn tí wọ́n mú ní Lagos State ní maybe last year or last 2 years, tí wọ́n ní national ID card, wọ́n ní voters card, wọ́n ní everything. Ọmọ Fúlàní tó dẹ̀ tó ṣe national ID card fún wípé ọmọ Lagos State ni, nítorí election tó fẹ́ fi dìbò. Hey, ẹ jájọ gbọ́. Ẹ bá wa pín.
Wow. Wow. Where are they going? Where are they coming from? Subhanallah.
Mo fẹ́ gé fóònù yìí ni o.
Subhanallah.
Fóònù yẹn má dẹ̀ lọ jábọ́ tí ń jábọ́ jù. Mo ti rí hang.
Subhanallah. Where are they going? Where are they coming from? Who sent them to here? Who sent them down here? May God Almighty help us. Oh.
Amen.
Where are they coming from? Where are they going? Who asked them to come? Who invite these people? In the front of KTLFT said, what are they looking for? Where are they coming from?
Màá tún fún wa ní fídíò mi o, méjì ni o. Ta ló ń pè mí?
Na wow. Wàhálà don enter Yorùbá land o, bàbá.
Ẹ wo ìwé.
Ẹ rí i pé ń gbọ́ wọn táwọn àwọn Ìgbòho ń sọ lélẹ́yìí. Ibo làwọn bíbí ti ń bọ̀ tí wọ́n fi pọ̀ tó báyìí, tí wọ́n fi wọlé? Àwọn oníwà láwọn tó wọlé báyìí. Ní group báyìí, kí ló fẹ́ lọ ṣe? Ibo náà ń lọ? Iṣẹ́ òun náà fẹ́ wá ṣe? Ibo náà ti fẹ́ lọ ṣiṣẹ́ tí wọ́n ṣe pọ̀ tó yìí? Ẹ rí i pé a ti finish.
Afa, afa.
Ẹ
Ẹ bèrè NIN wọn kọ́ sọ ẹ̀.
No, ẹ bàbá, ìgbàgbé NIN, wọ́n máa ń ṣe fún wọn tó ṣe wà yìí. Because of election 2027 àwọn people ṣe ń ṣe nǹkan báyìí o. Ẹ má jẹ́ ń tán. Because of election 2027, wọ́n ti ń plan ahead tó ṣe wà yìí. Because of 2027 election. Just because. Where, which work? Eh? Dangote Refinery. Wetin I wan go do there? What type of work?
That's the current for the grass.
God of mercy. And I wan go cut grass for Dangote Refinery and plenty like this. Baba, ẹ rí i pé a ti finish. Baba, Ọlọ́run ọmọ tó ti ń bọ̀ o.
Ṣẹ gbọ́? Ọ láwọn fẹ́ lọ cut grass.
Ẹ ti rí ẹ rí pé a ti finish ilẹ̀ Yorùbá.
Grass lọ́pọ̀ tó tó yìí.
Ẹ rí pé a ti finish ilẹ̀ Yorùbá, a ti finish. Wọ́n ní everybody lè kámẹ́rà wọn. Wọ́n ní everybody lè kámẹ́rà kó fi sí ọ̀la. Àwọn police gan ló sọ bẹ́ẹ̀. Àwọn oníwà láwọn ibo náà àwọn people yìí ti wá tó tó báyìí.
How many? How they take reach here?
How they take reach here? Who asked them to come? Where are they going? Who invite these people? Baba, ẹ̀rí pé a ti tán lẹ̀ pátá.
Ẹ̀rí pa ti tán lẹ̀.
Ẹ bá wa máa ṣí ẹ. Ẹ ṣàgbọ́n wọn láwọn ọlọ́pàá gan ló ní kó gbé wọn sí social media.
2027 ni o. Wọ́n ṣe máa pa àwọn èèyàn rẹpẹtẹ. Òun náà pípọ̀ yìí, òun ni wọ́n wá fún yìí o. Òun ni wọ́n tiẹ̀ fẹ́ kọ́ anybody wọn kọ́ máa dúró náà, kọ́ máa padà síbi tó ti ń wà, kọ́ máa padà lọ síbi tó ti ń bọ̀ wá, kọ́ máa yẹ káwọn bíbí kan dúró mi báyìí. Because wọn lẹ́mìí dáríjì tó ń ṣe wà yìí. Chai, we don finished. Hello, sir.
Ó kọ ẹyọ kan tí máa tún play fún wa o. Kí lẹ gbọ́ tó sọ? Ẹ̀yin yẹ́yìn bàbá, bá mi ṣe ètò yójú òní tiyín. Ẹ ní kó sówó. Ẹ jẹ́ ká jọ ṣe, ká jọ gba ìran wa. Ẹ jẹ́ ká jọ gba ìran wa. Máa tún ṣe play ẹyọ kan fún yín o. Ó tún kọ ẹyọ kan o. Ẹ jẹ́ ká jọ gba ìran wa kúrò lóko ẹrú. Ẹ gbọ́ nǹkan tí àwọn tó ń fídíò wọn sọ. Wọ́n láwọn ọlọ́pàá tó drive kọjá gan, wọ́n wà surprise wípé kí ló dé, ibo náà ti wá tó fi pọ̀ tó tó yìí, kí ni wọ́n ń wá kiri? Wọ́n wá sọ fún àwọn èèyàn pé ẹ máa ṣe fídíò wọn, tètè máa dá sí online. Ẹ ṣe fídíò wọn, ẹ dá sí online, jẹ́ kó tètè mọ̀ wípé wọ́n ti dé sí Dangote Refinery. Wọ́n wá interview ìkó pé kí lẹ wá ṣe? Ó láwọn wá ṣiṣẹ́ ni. Ibo lẹ ti fẹ́ ṣiṣẹ́? Ẹkújọ akúkújọ ń gbọ́ ni. Wọ́n láwọn wá ṣiṣẹ́ ní Dangote Refinery. Wọ́n ní irúṣẹ́ wo ló wá ṣe? Fúlàní sọ fún wọn wípé oko làwọn wá ro. Irú igbó wo ló wà ní Dangote Refinery tí wọ́n wá lọ kó èrò tó tó yìí wá kó wá roko? Ṣé àwa lóko tó fẹ́ ro? Torí Ọlọ́run o, Nàìjíríà my country, I can't stop laughing. Ohun tó bá ti jẹ́ kó lọ, ẹ̀rín la máa fi rín. Ẹ gbọ́, ohun tó bá ti ju ẹkún lọ, á sì yà fi rẹ́rìn. Eléyìí ti jẹkún lọ, ẹ̀rín ló kù ká fi léèrín báyìí ní kòrí tata dé. Fúlàní tó pọ̀ tó tó lè, wọ́n kó wọn wọlé sí Dangote Refinery. Wọ́n bí wọ́n léèrè pé kí lẹ wá ṣe? Wọ́n láwọn wá ṣiṣẹ́ ni. Irú iṣẹ́ wo lẹ wá ṣe ní Dangote Refinery? Wọ́n láwọn wá roko. Oko ló wá ro. Kò sí tractor tó fi roko ní Dangote Refinery ló fi kó adúrú Boko Haram. Kò sọ̀rọ̀ mọ́, kò sọ̀rọ̀ mọ́ jàre. Àwọn confam Boko Haram ló dé, àwọn confam ẹrú ikú lọ́kọ́ wọlé ló fi wá kó adúrú ẹrú àwọn tó pọ̀ tó tó yìí wá pé wọ́n wá roko. Abẹ́ ẹ̀gbọ́n bẹ́ẹ̀ yẹn dáadáa ni. Ẹ jẹ́ fún wa ní the second one. Ẹ bá wa pín ètò yìí, ẹ máa bá mi jù sínú WhatsApp contact, WhatsApp group, gbogbo àwọn contact tẹ bá ní lórí WhatsApp yín, ẹ jọ̀ọ́, ẹ máa bá mi jù síbẹ̀, máa ṣe kíṣẹ́ kiri. Ẹ̀yin tẹ̀sí nínú àwọn group kankan, àwọn ẹni tẹ bá mọ̀ nílé. Lagos State is on fire báyìí sìn, because Dangote Refinery, Lagos State ló wà, is on fire. Lagos State ti kún fún àwọn agbénipa, àwọn apànìyàn gidi. Wọ́n ti pọ̀ ju tàtẹ̀yìnwá lọ. Wọ́n ti tún jẹ́ kí ni wọ́n ti pọ̀ bìbà lọ́wọ́lọ́wọ́. Bí mo ṣe ń bá yín sọ̀rọ̀, ẹ̀yìn yẹn máa bá wa jù kiri. Àwọn tó bá ti sùn, kí wọ́n rí láàárọ̀ la, because wọ́n ti sùn ní Nàìjíríà báyìí sìn, ilẹ̀ ti ń ṣú lọ, so that wọ́n á rí ní àárọ̀ la, wọ́n á lè mọ̀. Àwọn ọlọ́pàá tó ń lọ́gọ̀ ò lè dúró. Ibi tẹ́ máa ti mọ̀ wípé àwọn ọlọ́pàá Nàìjíríà, wọ́n ti mọ̀ wípé ó ti tó ní ìlú yẹn, wọ́n ti mọ̀ pé life àwọn gan wà at risk. Tí a bá jáde nísìn wípé àṣemọ́ afẹ́ dádúró, Yorùbá Nation la fẹ́, èmi ti rí ìran yẹn, àwọn ọlọ́pàá máa support wa. Tá a bá jáde, tá a ṣera wa ọ̀kan ṣoṣo, tá a pinra wa yẹ́lẹyẹ̀lẹ, tá a fi mọ̀ ṣọ̀kan, tá a dúró re, tá a ṣe normal, àwọn ọlọ́pàá máa support wa, DSS máa support wa, because life títí wọ́n go òde, their life is at risk. Nítorí ìdí èyí, gbogbo ọmọ Yorùbá tàtà, ẹ jẹ́ ká tún yẹ ká tún yẹ ká fìmọ̀ ṣọ̀kan. Ẹ jẹ́ ká lọ gba ìran wa lóko ẹrú. Ẹ jẹ́ play next video fún wa. Ẹ bá mi pín ètò ìmúfẹ́lẹ́dùmarè bẹ̀yìn. The second one nìyí, ó yá.
See, Baba, they say they come from Katsina. They wan come for Dangote Refinery.
Katsina.
Shebi? Dangote Refinery. Say they wan come work for Dangote Refinery. So we saw them this morning. They say they come from Katsina. This is Ibeju-Lekki, front of Dano, Lagos Free Zone.
Katsina.
Okay, you come now from Katsina you come. Are you in Nigeria?
Yes.
Where your NIN? Where your ID card? Let me see your ID card. NIN. Make I see. Wait, make I see now. Okay, this is your NIN.
Nàìjíríà ti gbàlejò, ilẹ̀ Yorùbá ti gbàlejò ọ̀ràn.
Sai idan ka tafi kamar za ka je
Àlejò ọ̀ràn rèé o, ẹ̀yin yẹ́yìn bàbá, àlejò ọ̀ràn rèé o. Àlejò burúkú lélẹ́yìí tí ò yẹ ká welcome ní ilẹ̀ Yorùbá, àlejò tí kò yẹ ká welcome, tí kò yẹ ká tiẹ̀ ṣe kí ni, ká dákẹ́ gágágágá, òun lélẹ̀. Ẹ wo lóòkù gbogbo àwọn guys yẹn, ṣé wọ́n yàtọ̀ sí àwọn Boko Haram tó máa ń ṣò nínú igbó, àwọn tó ń display owó, àwọn kidnapper yẹn tó ń display owó? Look wọn, ṣé wọ́n yàtọ̀ sí wọn? Ẹ wo bó ṣe dúró with confidence. Wọ́n tún sọ fáwọn ènìyàn pé Kánò kọ́ láwọn ti wá, Katsina ni. Abẹ́ gígí action bọ̀bọ̀ yẹn ni ìtòyọ ID card ẹ̀, ó láti Katsina lòun ti wá. Ọkàn wọn balẹ̀ pé kò sí nǹkan kan t' anybody lè ṣe fún àwọn. Ohun tó mú àwọn agbófinró tí wọn ò lè dúró, tọ́wọ́ ṣẹ̀ṣẹ̀ wá sọ fún àwọn tó ń lọ títì pé ẹ máa ṣe fídíò wọn o, ẹ tètè pariwo wọn síta o, kó tó di pé wọ́n wá máa pa yín lọ́gànjọ́ òru. Ẹ ṣàgbọ́ wọn láwọn ọlọ́pàá ní káwọn ṣe fídíò wọn. Ẹ gbọ́ ohun táwọn ènìyàn sọ, wọ́n ní ó dá mi lójú pé ẹni tó ṣe fídíò wọn yìí, ó ṣẹ̀ṣẹ̀ mọ̀ wípé ohun tí Sunday Igboho ń sọ confirm ni. Ẹ gbọ́ nínú fídíò yẹn, ó ní nǹkan táwọn Sunday Igboho ń sọ rèé o. Abẹ́ ẹ̀gbọ́n fídíò yẹn ni, ó ní nǹkan táwọn Sunday Igboho ń sọ rèé o. Dájúdájú òun náà ò tí believe nǹkan tí Sunday Igboho ń sọ tẹ́lẹ̀. Kò believe nǹkan tí Bàbá Èkìtì ń sọ, kò believe nǹkan tí Lady K ń sọ, kò believe nǹkan tí Ọmọlúkà ń sọ, kò believe nǹkan tí Masbi sọ àti bẹ́ẹ̀ bẹ́ẹ̀ lọ, Àṣàkẹ́ TV àti bẹ́ẹ̀ bẹ́ẹ̀ lọ. Kò believe nípa nǹkan tá à ń sọ. Ó ṣẹ̀ṣẹ̀ wá believe nísìn wípé ohun tí Bàbá Akíntóyè àti Sunday Igboho ń sọ leléyìí o, wípé ẹ má jẹ́ kó pa yín kíkú tó dé, ẹ má jẹ́ kó dẹ̀mí yín légbodò, ẹ má jẹ́ kó sọ yín dẹrú. Ohun tóun wá fi kókù, ó ní wọ́n fẹ́ wá lò wọ́n fún 2027 election. Kì í ṣe election nìkan ló fẹ́ wá lò wọ́n fún. Inú mi so dùn with that statement tó jáde lẹ́nu ẹni yẹn. Wọ́n ti mọ̀ wípé wọ́n lò àwọn kan nígbà tí Jonathan Goodluck àti Buhari, àwọn ẹ̀yà yìí náà ni wọ́n lò nítorí wọ́n fẹ́ gba ìjókòó lọ́wọ́ Goodluck tí wọ́n rò bóyá yẹn ò ní gbé lẹ̀ pẹ̀lú sùúrù. Ìyẹn ò sì bá wọn jà sí ẹ. Ọ́ ní kò wọlé, ó dòra handover fún wọn. Wọ́n rò bí kò ní gbé sílẹ̀. Tí ẹ bá sì lọ wo Goodluck wọlé, wọ́n dọ́gbọ́n bó ṣe máa ń dání. Jagaban of Lagos State náà ni akíkanjú ọkùnrin ogun. Àwọn ní kọlọ túbọ̀ bá wa lọ́ra ẹ̀mí wọn, torí èmi ò ní báyọ̀ já ìní búyàn. Kọlọ bá wa lọ́ra ẹ̀mí wọn. Àwọn ní máa yẹn wá sọ sí wípé wọ́n tún ti kó wọn wá fún 2027 election. My dear brothers, sisters, ẹ má rò bẹ́ẹ̀ election lọ kó wọn wá fún. Wọ́n kó wọn wá láti wá gba ilẹ̀ ni. Ẹ má gbàgbé, Dangote fúnra rẹ̀ sì fẹ́ rọ́gó ní Nàìjíríà. Ẹ má jẹ́ kí èmi àti yín ká san gbèsè tí a jẹ, gbèsè tí Tinubu jẹ Dangote. Tinubu àti Dangote, wọ́n jọ ní mission ga tó fi gbọ́ngbága lórí ọ̀rọ̀ iléepo dé yìí. Gbèsè tèmi àti yín ò wá jẹ, ẹ má jẹ́ abá wọn sọ. Dangote ó ready àti go to any length tó bá ti máa favour ẹ̀ ní ìlú Nàìjíríà yẹn. Ẹ dẹ̀ má gbàgbé wípé no be today tó ti ṣe kíni, tó ti ń ṣe bàbá ìsàlẹ̀ fún àwọn agbésùmọ̀mí wọ̀nyí. Kò ń ṣàná, kò ń ṣèní tó ti ń lo opportunity, agbára àti ipò tó ní ní Nàìjíríà láti fi ṣiṣẹ́ fún àwọn agbésùmọ̀mí, láti fi kó wọn wọlé sí ìlú, láti fi hùwà láabi. Èmi àti ẹ̀yin ni ká jí ká má sùn ní ìkóríta tadé yìí. Ṣe rí ìkóríta tadé yìí? Ìkóríta yìí ò ṣe ìkóríta à ń jókòó à ń rojọ́ wẹ́wẹ́ kankan.
Ìkóríta ìwàtà láti ni. Ẹ má gbàgbé pé last 2 weeks ni wọ́n wá já weapon. Last 2 weeks ni wọ́n wá fi helicopter, wọ́n wá fi já weapon. Ẹ̀yin tẹ́ bá tí rí fídíò yẹn, ẹ lọ wo lórí péjì mi. Tí bá ní kí n tún máa ṣó ẹ̀ sí program yìí, máa gùn sí. A lot of Yorùbá Nation media láti fi ṣe program. Àwọn tí wọn ò kí ń ṣe Yorùbá Nation media gan, tó jẹ́ Biafra media, àwọn gan ti fi ṣe program, wọ́n ti fi ṣe script lóríṣiríṣi sí orí TikTok, wọ́n ti fi ṣe different different type of videos sí orí TikTok tí wọ́n ti ṣe analysis lé lórí. Àwọn tó wá fẹ́ lo àwọn new new weapon tó ṣẹ̀ṣẹ̀ wá deliver, àwọn lẹ́rìí yìí o. Ọmọ Yorùbá, ẹ jẹ́ ká máa think fast. Ẹ jẹ́ ká máa ro two plus two wá papọ̀ dáadáa, ká máa sọ di 10, not four. Two plus two wá kó di 10, because ibi tẹ́ bá ti sọ pé four ni, àwọn lè sọ di six o. So ó better kẹ́yìn gan gbé lọ sọ́nà jíjìn, kẹ́ sọ di 10. Ọ̀rọ̀ tó wà nílẹ̀ yìí kò rújú mọ́ rárá rárá. Gbogbo wa láti mọ̀ wípé àwọn people yìí ń ṣiṣẹ́ pẹ̀lú ìjọba ni. Ẹ lọ gbọ́ nǹkan tí àwọn òyìnbó sọ. Ẹ lọ gbọ́. There is so many videos, but mélòó la fẹ́ gbé wá ní analyse? There is one video tó circulate sí. Àwọn òyìnbó yẹn sọ wípé if you know you want to get rid of Africa, ó ní first of all, ẹ kọ́kọ́ dá wọn lédè ìrú náà. Ṣé wọn ò dá wá lédè ìrú là ń bára wa jà lójoojúmọ́? Ṣé wọn ò dá wá lédè ìrú lèmi ò fẹ́ gbọ́ tí ẹ wò fẹ́ gbọ́ ti tèmi? Ṣé wọn ò dá wá lédè ìrú ló jẹ́ pé ohun tó yẹ ká ṣe àṣẹ, èyí tí ò yẹ ká rán là ń rán? Wọ́n dá wá lédè ìrú, àwa fèsì jà, à ń fèsì ohun tí ò yẹ ká fèsì. Àwọn wá ṣe kí ni? Wọ́n wá operate, wọ́n wá ṣiṣẹ́ bí lọ, wọ́n wá get rid ayé ara wọn lọ láì ṣe àwa. Nítorí ìdí èyí, gbogbo ọmọ Yorùbá Nation, gbogbo ọmọ Yorùbá, kì í ṣe Yorùbá Nation lọ́rọ̀ tó wà lẹ́ẹ̀kan, ó kàn Yíbò, gbogbo èèyàn ló kàn, àtàwọn tó ń jà, àtàwọn tí wọn ò jà. Gbogbo ọ̀rọ̀ tó wà nílẹ̀, everybody ló kàn, gbogbo wa ló jọ kàn. Ẹ jẹ́ ká dìde, ẹ jẹ́ ká gbára wa. Ẹ má jẹ́ ká lajú wa sílẹ̀ kí tàlùbọ́ kò wọ̀. Ẹ má jẹ́ kí iná burúkú kó jó wa. Ẹ má jẹ́ kógun burúkú kó jà wá. Ẹ má jẹ́ kí ìjì ìbànújẹ́ kó wọlé tọ̀ wá. Ẹ jẹ́ ká jí, ẹ má jẹ́ ká sùn. Kò sí àyè fún oorun mọ́, kò sí àyè fún ẹjọ́ wẹ́wẹ́ kíníkan kíníkan. Ìdí nìta fi ní wípé gbogbo ohun tí a bá ní agbára, ẹ jẹ́ ká lọ fi support super mega rally. Ṣẹ́rí tí a bá ní owó lọ́wọ́ lẹ́ni, rally máa jáde lọ́la. Gbogbo ẹ̀yin tẹ́ ń pè, tẹ́ ń béèrè ìgbà wo ló fẹ́ ṣe rally, ẹnu ò ṣe é. Tí a bá fẹ́ kó rí bó ṣe yẹ kó rí, tó bá jẹ́ wípé tòótọ́ tòótọ́ a fẹ́ gba ilẹ̀ wa pẹ̀lú peaceful, pẹ̀lú àlàáfíà, a fẹ́ fi rally, a fẹ́ fi jíjó ọpẹ́, a fẹ́ fi kọrin ìṣẹ́gun láti gba ilẹ̀ wa, ẹnu lásán ò ṣe, owó ló lè ṣe. Ẹ̀yin yẹ́yin bàbá, ẹ dìde. Ohunkóhun tí ẹ bá ní, Bíbélì kan sọ, ó ní ohunkóhun tí o bá ní ni kò fi ra ẹ̀mí ẹ padà. The only thing ta lè fi ra ẹ̀mí wa padà lọ́wọ́ àwọn Fúlàní kọ́ má bá pa wá. Àwọn tó kàn wọn ò mọ̀ pé máa kàn wọ́n o. Mi ò ní continue, mi ní stop láti máa sọ. Youth leader lòun ò believe wípé ó lè kàn òun. Youth leader fẹ́nifẹ́ bí, because wọn ò fẹ́rẹ̀ kankan lọ́dọ̀ mi. Ìjẹ̀mí àti yín, kò sẹ́ni tó lè parí, àfi tí n bá gbọ́ pé gbogbo ẹ̀yin tẹ́pẹ́ra yín ní youth Afẹ́nifẹ́ bí, ẹ bọ́ta, ẹ lọ ṣe rally nìkan ló kù la lè parí ìjà. But without that, a máa jà títí wọ century, century, century ni. Ẹ jẹ́ kí gbogbo wa dìde. Ohunkóhun tá a bá ní, ká fi rẹ̀mí wa padà kó má bàa kàn wá. Statement wípé òun ò mọ̀ pé ó máa kan òun yẹn, statement tó lágbára ni, statement tó yẹ kémi àti yín ká máa jẹ́ láàárọ̀, lọ́sàn-án, lálẹ́, ká máa ṣàṣàrò lórí ẹ̀ pé, hey, youth leader Afẹ́nifẹ́re kò máa mọ̀ pé ó máa kàn, ó máa kàn ọ̀gá sójà tó gbé. Ìyẹn ló tiẹ̀ máa ń funny sí mi jù. Kò máa pọ̀ mọ́ pé ó máa kàn. Lọ́wọ́lọ́wọ́ bí mo ṣe ń bá yín sọ̀rọ̀, wọ́n tuntun ti kidnap ọba kan. Inú mi ti ẹ̀dùn gbà tí mo gbọ́ bọ̀ tó ṣe tó wá ṣe mí lànà wípé kì í ṣàwọn ó ti yé yín náà lọ gbé ká láwọn yẹn ń sìn ní máa dúró díjọ́ tó máa tún pe meeting, emergency meeting security fún Sunday Igboho. Ìyẹn lè máa ṣe kí ni màá wá jáde tán fún wọn. Mọ yẹn ni màá jáde, but bàbá tó lọ gbé ìyá ṣó dùn mí. Mi mọ bàbá yẹn o, mi ì tiẹ̀ gbọ́ orúkọ wọn rí. Wọ́n ti kidnap ọba kan lẹ́ẹ̀ni Wednesday náà ni wọ́n kidnap ọba yẹn, ọba aládé ilẹ̀ Yorùbá, not balẹ̀ o, not ọ̀tún o, Not Lukosi o, odidi ọba aládé, wọ́n ti kidnap ẹ̀ lẹ́ni Wednesday. Lẹ́ni Wednesday, wọ́n tún fẹ́ ṣe testing láti fẹ́ fi wo reaction àwọn ọba yẹn. Tó bá ṣe bẹ́ẹ̀ yẹn sì, tó bá mú bàbá ń bàbá lọ, wọ́n á tún ṣe kí ni? Wọ́n á tún ralẹ̀, wọ́n á tún máa wò bóyá wọ́n á tún jà fitafita. Tó bá yí pé wọ́n jà fita, wọ́n á tún mú mi, wọ́n á tún mú mi. Tó bá yí pé àwọn ọba yẹn tún ti wá jáde, Sunday Igboho, security ilẹ̀ wa, wọ́n yà tún ṣe kí ni? Wọ́n yà tún sá wọnú. Ìyẹn dẹ̀ làwọn ò ní gbà this time around. Tó bá dàbẹ̀, nǹkan kò gbọ́dọ̀ ṣe bàbá tó mú yẹn. Gbogbo lọ́ba lọ́ba gbọ́dọ̀ dìde láti lọ gba bàbá yẹn sílẹ̀. Any amount tó bá fẹ́ gbà, àwọn ọba gbọ́dọ̀ gbé sílẹ̀ kó lọ gba bàbá oníbàbà sílẹ̀, because bàbá yẹn ìsàgbàlagbà. Ó dùn mí gan. Ọlọ́mọ àfọ̀jọ́ alẹ́ wa ráre. Tó bá sọ fún àwọn náà pé ó máa kàn wọ́n, wọn ò ní believe. Ìdí tèmi àti yóò ṣe gbọ́dọ̀ jòkó tẹ́tẹ́rẹ́tẹ́ nìyẹn. Bí mo ṣe wà tí n bá díjú kan Canada, máa lajú kan lẹ́wàá pé Olúwa o, Olúwa wọlé olùṣọ́ àgùntàn ya sẹ̀lẹ̀ o, bá ń ṣe olùṣọ́ àgùntàn ya sẹ̀lẹ̀ o. Ó dìgbà tílẹ̀ bá mọ́, tí n bá gbélé, tí n bá gbọ́ pé tó àlàáfíà lọ wà, bí wọ́n tiẹ̀ tí ì jẹun kọ́ wà lálàáfíà, lọ́kàn mi balẹ̀, lọ́kàn mi balẹ̀. Bí bá ṣe jọ́ mélòó tí bá rí ìyá sẹ̀lẹ̀ pé báyìí, mi ò ń gbádùn. N bá ṣe ń pelé, máa pelé, kí ló ṣe ìyá sẹ̀lẹ̀? Kí ló dé? Kí ló dé? Mélòó mélòó mélòó, mo fi tèmi ṣe example, mélòó mélòó àwọn tó wà bẹ́ẹ̀ tí wọn ò rẹ́ni tó fẹ́ sọ fún. Ṣèbí torí mi ní agbára sí social media lèmi fi sọ ti tèmi síta, tí gbogbo ẹ̀yin tẹ́ máa fi mí ṣe yẹ̀yẹ́, fi mí ṣe yẹ̀yẹ́, ẹ̀yin tẹ́ dẹ̀ máa pity mi pé pẹ̀lẹ́ ọmọ ìyá ẹ pity mi. Ṣèbí torí mi lágbára social media ni. Àwọn ẹlòmíì wà, wọn ò ní agbára ẹ. Ẹlòmíì ò mọ bó ṣe ń go live, ẹlòmíì ò mọ bó tẹ̀ ṣe lè post gan sórí social media, tí irú nǹkan bẹ́ẹ̀ yẹn dẹ̀ ń ṣẹlẹ̀ sí wọn, tó jẹ́ wípé inú ìfọ̀nàfọ̀rù ni wọ́n wà, tí wọ́n fi ń ronú àwọn ẹbí wọn nílé, tí wọ́n fi ronú àwọn ẹbí wọn nílé. Nítorí ìdí èyí, jẹ́ ká túyẹ́yẹ́, jẹ́ ká túyẹ́yà. Yorùbá Nation rally, peaceful rally la fẹ́ ṣe, ṣùgbọ́n nídòwó àṣírí ibẹ̀ nìyẹn. Ẹ jẹ́ àtètè ṣe kíni, ká tètè dìde, ká gbára wa kó tó di nílá, kó tó di nǹkan burúkú sí mọ́ wa lọ́wọ́, kó tó yíwọ́, kó tó yíwọ́. Ẹ jẹ́ ká tètè ṣe kíni, ká tètè kángára wa kó tó yíwọ́, because kíni yìí tí ó ti ń rẹ́ẹ̀dìbò, ó ti ń rẹ́ẹ̀dìbò. Ohun tó lè mú ọlọ́pàá, mọ́tò ọlọ́pàá tó ń lọ ní títì, tó lè park, tó lè sọ fáwọn èèyàn pé ẹ jẹ́ tètè máa fídíò wọn kẹ́ máa sọ sí social media. Wọ́n ti mọ̀ wípé àwa ti social media wa báyìí náà la lè pariwo síta tó máa fi rí solution. Tinubu lu àwa tá à ń pariwo Yorùbá Nation, ó fi ṣe kíni, ó fi gba ticket president. Àwọn ọlọ́pàá, sójà, gbogbo wọn náà sì ẹ̀mí wọn ò dé. Ojú wa ni wọ́n ń wò, ojú wa ni wọ́n ń wò. Àìmọye àwọn sójà tó máa lọ wá wo program wa lójoojúmọ́. Ẹ ìṣẹ̀lẹ̀ tó ṣẹlẹ̀ ń bá ṣọ́ọ̀tì bá wa pariwo síta, ṣọ́ọ̀tì bá wa pariwo síta, nítorí pé kí ni, wọn ò lè sọ kó má bàa pa wọ́n dànù, wọn ò lè sọ kó má bàa ṣe kí ni, kó má bàa yọ wọ́n ṣẹ́. Wọ́n wá máa wá àwọn tí Yorùbá Nation wá lẹ́nu wá gbọ́rọ̀. Àwa ní ìmọ́lẹ̀ ayé, àwa ní ìmọ́lẹ̀ tó jọba lórí òkùnkùn orílẹ̀-èdè Nàìjíríà, àwa ní ìran Áfíríkà tí à ń gbé ọlá Ọlọ́run ga láti pàṣẹ wípé a fẹ́ kí àwọn èèyàn wa kí wọ́n kú, kí wọ́n ṣègbé. Àwa Yorùbá Nation ni. Wọ́n á wá máa wò bóyá a ti pariwo ẹ̀ síta, bóyá a ti sọ̀rọ̀ nípa ẹ̀. Ohun tí mò ń sọ yìí, ẹ lọ wo tẹ́ bá ti rí blogger àkọ́kọ́ tó ti sọ, ibi tẹ́ máa ti rí tó máa ti sọ sí ọ̀dọ̀ àwọn Yorùbá Nation ló máa pariwo ẹ̀ síta. Àwa ni wọ́n fi style sọ fún àwọn èèyàn pé jẹ́ tètè ṣe fídíò kẹsẹ̀. Ọlọ́run mi kú iṣẹ́ o, jẹ́ jèrè iṣẹ́ ọwọ́ mi ẹlẹ́dàá. Àwa ni wọ́n fàdí ẹ̀ sọ fáwọn èèyàn yẹn pé ẹ ṣe fídíò kẹjù síta, ẹ jù síta kó gbọ́ wípé ó ti ready, wọ́n ti kó wọn wọlé dé. Ẹ wá wo báwọn náà ṣe dúró tán, gallant, ẹ̀rù ò bá wọn, àyà òfò wọn. Fúlàní pọ̀ tó tó yẹn, wọ́n láwọn wá roko. Mi ò gbọ́ wẹ̀rí láyé mi ní Dangote Refinery. Wọ́n ní àwọn wá ro oko. Oko, who is the oko? Ẹ ti gbàgbé pé àwọn Fúlàní náà ni wọ́n sọ wípé àwa Yorùbá ní koríko táwọn ń jẹ, so àwa tún ní koríko tó fẹ́ wá ro báyìí sìn. Yorùbá, ẹ wake up, ẹ wake up, ẹ má sùn. Ẹ bá mi fọ́ ètò yìí síta káwọn èèyàn tètè ṣe kíni, kó tètè mọ. Gbogbo àwọn tó ń gbé ní side ibi tí Dangote Refinery wà, gbogbo àwọn tó ń gbé nínú ìgboro Èkó yẹn, ẹlòmíì báyìí sìn yìí a máa wọ drive bọ̀ lálẹ́, bóyá wá sí traffic. Traffic dẹ̀ máa ń pọ̀ ní gbogbo àwọn ọ̀nà wọn yẹn, traffic máa ń pọ̀. A máa drive bọ̀ lálẹ́ ìsìn, a lọ á sí traffic, ó ń bọ̀ láti ibi iṣẹ́, the next thing, wọ́n ní wọ́n ti kidnap ẹ̀, wọ́n á daṣọ bò lójú, wọ́n á gbé lọ, kò ní mọ ibi tó gbóhùn gbà.
Àwọn eléyìí tó ṣẹ̀ṣẹ̀ dé ìsìn, àwọn náà máa ṣe fresh job, àwọn náà máa ṣe kí ni wọ́n máa ṣe bùgá wọn. Ẹ rí wọn tó wò rakọrakọrakọrakọrakọ bí kí wọ́n ti bẹ̀rẹ̀ sí ní operate, kó ti bẹ̀rẹ̀ sí ní ṣiṣẹ́ ni. Àbí lèbo ni Dangote kọ́ tó fẹ́ kó àwọn eléyìí sí? Irú iṣẹ́ wo ló fẹ́ fún wọn ṣe? Àyè wo ló ṣí sílẹ̀ nínú factory ẹ̀ tí ò wá sí èèyàn kankan ní Lagos State yẹn tó lè employ sí ibi iṣẹ́, tó fi wá jẹ́ wípé àwọn ilé ló lọ kó wá láti Katsina? Yorùbá, ẹ jẹ́ ká wake up, ojú òní tiwa. Yorùbá nation, no going back. Ẹ lọ dáwọ́ sí super mega rally. Central Bank ó wà ńbẹ̀, ẹ lọ dáwọ́ sí peaceful rally, no fighting, no weapon. Ìwẹ̀jẹ̀ wẹ̀mú wẹ̀jẹ̀ àsìkò táwa náà fẹ́ gbé àdògán. Mo ti fẹ́ bẹ̀rẹ̀ ẹ̀fẹ̀ nìyẹn o, ẹ má bínú. Èmi náà kọ́, Ọlọ́run ni mo dúpẹ́ fún bó ṣe dá mi. Kò dá mi lẹ́ni tó ń bínú látàárọ̀ dalẹ́. No, máa rí àmọ̀rẹ́ ẹ̀rín ni. Kò sí bí mo ṣe lè wá fèkọ́ náà halẹ̀ tó, ẹ̀rín ló máa parí ẹ̀. Ara kíkẹ́ tó Olúwa kẹ́mi nìyẹn. Olúwa kẹ́mi, Olúwa fẹ́ mi, èmi ìfẹ́ Olúwa, èmi Olúwa kẹ́mi, èmi Àyọ̀ká. Hey! So àwa náà ṣe kí ni? A fẹ́ gbé kòkó orin, ìkòkò orin títí wá pọ̀ máa yàtọ̀ sí ti Dúpẹ́ Onítìrì. A fẹ́ jẹ búrẹ́dì àtẹ̀wà àgọ̀yìn, tiwa yẹn kò máa tún yàtọ̀ sí ti Dúpẹ́ Onítìrì. Ó yẹ kí ọ̀rọ̀ mi kó yé yín. Yorùbá ló lédè, Yorùbá ló láṣà, Yorùbá ló lòwe. Ó yẹ kó yé yín. A fẹ́ ṣe kí ni? A fẹ́ mu Milo tó ki, a fẹ́ mu pure water tútù. Owó la máa fi ra ice block tó máa fi máa ice drinks, tó máa fi ice pure water tútù, tó máa fi ice Mirinda ẹlẹ́rìndòdò. Ẹ jọ̀ọ́, ẹ lọ dáwó, ẹ lọ dáwó sí ọ̀dọ̀ Kóìkì. Ẹ̀yin tí ẹ bá dẹ̀ fẹ́ dáwó sínú àwọn group by group, please go and do it. Ẹ má rí ní wípé ẹ ṣe àṣedànù, ẹ bá ṣe àṣedànù, àṣepamọ́ tẹ máa jèrè lẹ́ ń ṣe. Tí Fúlàní bá bẹ̀rẹ̀ sí ní fi drone tó fi ń bomb everybody ń sìn, ṣé yóò máa rántí pé òun lówó mọ́? Ohun tí mo máa ń rò nìyẹn tí ò jẹ́ lówó ń báǹkì. Tó bá kọjá owó business, ẹ̀ lè bówó ń báǹkì lè dìkè, torí pé kí ló lè dẹ̀ lágbèjì ṣe ó lọ nìyẹn, ọmọ náà lọ nù. Kí ló máa ń bá ká owó mi gan-an? Bank manager ló máa jẹ́, àwọn ọmọ ò ní rí gbà. Ọlọ́run má ṣe tiwa bẹ́ẹ̀. Mo taka òṣì dànù, mi ní ṣiṣẹ́ fẹ́ lòmíì jẹ kó bá má wàá dà bẹ́ẹ̀. Ẹ lọ dáwó, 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 ẹ lọ dáwó. Ẹ̀yin tí ẹ bá wá solution, tẹ́ bá mọ bẹ́ẹ̀ ṣe fẹ́ rìn, tẹ́ fẹ́ dáwó, ẹ pè mí, mo fara mi sílẹ̀, ẹ pè mí. Ẹ̀yin tó bá dèjẹ́ pọ́dọ̀ Ọláyọmí Kóìkí lẹ fẹ́ lọ dáwó sí, ẹ lọ dáwó síbẹ̀, ẹ lọ dáwó síbẹ̀. Má gbọ́ wọn ní wọ́n pè. Sátánì ò kí ń fẹ́ kéèyàn ṣe àṣeyọrí ògo. Ẹ má gbẹ̀ṣù láyé. Sorry, àwọn ọmọ èṣù, ẹ má bínú torí ọmọ èṣù àwẹ̀lélẹ́mi náà. Ẹ Sátánì ò kí ń fẹ́ kó ṣe ohun tó dáa. Ẹ̀yin tó bá dẹ̀ jẹ́ pé inú Central Bank lẹ fẹ́ lọ dáwó sí, ẹ lọ dáwó sí. Ẹ̀yin tó bá jẹ́ YSDM lẹ fẹ́ lọ dáwó sí, ẹ lọ dáwó sí. Ṣé yí gbogbo àwọn owó iná, ibì kan náà ló ń lọ. Owó ice block, owó pure water tútù, owó rice ni, owó ẹ̀ ní nǹkan tó ń dá wa dúró nìyẹn. Kélédùmarè kó ṣàánú wa. Kálàmọ́ ní gbogbo ìgbà yẹn lọ́n ta fi ń dá òbítíbitì owó ni àbá tẹ pọ̀ sàmọ́ pásíkò òtítọ́ ojú ló kọ́ wa, ṣùgbọ́n yé Ọlọ́run, àsìkò tí wá tó báyìí, gbogbo ibi tá a ti máa mówó náà, Elédùmarè á fọ̀pọ̀ rọ́pò. Èmi tí mo wà ń bí, mò ń dáwó, mò ń dáwó. Ìṣẹ̀dá gbogbo ọmọ Yorùbá rí mi, èmi ń dáwó lórí rally. Mi ò lè sọ iye group tí mo ti dáwó sí. Ìta gbangba mo ti ń sọ yìí. Mi ò sọ pé àmọ́ ti dá nínú group kan, mi ò lè dá níbòmí. No, personal group ti tèmi, mo dáwó ń bẹ̀. Àwọn group mi tí mo tún wà, mo dáwó ń bẹ̀. Ẹ̀yin náà lọ dáwó. Nínú wọ́rọ́bọ tí mò ń tà yìí náà ni mo ti ń yọwọ́. Àbí ta ló fún mi lówó oúnjẹ lẹ́yìn daddy mi alálùbáríkà kan ṣoṣo? Kọ́ lọ jẹ́ kí rí bàbá mi pẹ́. Àwọn nìkan ló máa ń fún mi lówó. Lady K, ó yá gbà, ìwà àtàwọn ọmọ ẹ̀kẹ́ fi jẹun. Lẹ́yìn yẹn, ta ló fún mi lówó? Nobody. Wọ́rọ́bọ tí mò ń tà yìí, mò ń ná. Mi ò dẹ̀ ní stop until we gba Yorùbá nation. Bí group mi bá tún ṣẹlẹ̀ lọ́la, àbí tó bá tún add mi sí group mi pé ya Lady K, wọ́n tún dáwọ́ Yorùbá nation super mega rally ń bí, má tún dá àtọ́ àtọ́ náà Ìbàdàn, má tún dá. Má dẹ̀ máa sọ fún ọlọ́pọ̀ náà wo gbogbo ọlá ìlàkàkà mi orí mi tí n bá ní màá ṣe jù báyìí lọ́wọ́ bá tí mò ń ṣe yìí, jẹ́ kó yọ, má jẹ́ ṣàṣedànù. Yorùbá nation, mo fẹ́ jíjú ọpẹ́ ń bẹ̀, mo fẹ́ lọ lé. I want to go. Tá bá gba Yorùbá nation, I'm tired of staying abroad. Tá bá gba Yorùbá nation ni o, ẹ má lọ máa ṣàgó pé kí n máa lọ lé sí i o. Ẹni bá ṣe yẹ ìkàlẹ̀ fẹ́ ṣe o, ẹ fẹ́ kí federal government gbà mí mú nìyẹn.
So bó ṣe jáde, ojú òní tiwa. Yorùbá Nation, no going back. Ìbàdàn wíkẹ́ lọ ṣàgùn wàhálà tí yìí nìyẹn. Ẹni tó ń gbẹ́nu Lady K ni ó jẹ́ ẹni tó ń gbẹ́nu ayé lọ. Àfi tá a bá kàn díbọn fúnra wa, ẹ gbàgbé bóyá ṣẹlẹ̀. Yéè, ó yá, ẹ jẹ́ polówó ọjà báyìí. Next is business time. Yorùbá Nation, no going back. Lady K Ìfẹ́ Olúwa Show, the baby of Yorùbá Nation. Ẹ wá rajà, ẹ wò lọ́fíńdà ni o, ọ̀nà ọ̀la. Ẹ wá ra spiritual items o. Ṣẹ́rí ilé ayé yìí, ó lágbára o, kò ṣeé dúró wò ó. Ẹni bá dákẹ́ táyà bá dákẹ́. Ẹ wò lọ́fíńdà ni, back to sender, Holy Michael, Miss Paris ó wà. Miss Paris ńlá ti dé, Miss Paris ńlá ti dé. Ẹ̀yin tẹ́ bá fẹ́ ra nílá, ó ti dé. Miss Paris ńlá ti dé. Lẹ́yìn, ẹ̀yin tẹ́ bá fẹ́ ra ọṣẹ àánú, ọṣẹ àtúndì, ọṣẹ arọ́bí, ọṣẹ back to sender. Ṣẹ́rí ilé ayé yìí, màá wá give testimony kan recent, màá wá fún wa ní testimony ayọ̀ kan. Ṣùgbọ́n mo bẹ̀ wá, mo rọ̀ wá, ẹ jẹ́ àtọ́jú ara wa, ẹ jẹ́ àtọ́jú ara wa. Ẹ má kò jẹ́ ká kàn máa sùn, ká máa jí, ká máa ní kò sí nǹkan kan. Mẹ́wàá ń ṣẹlẹ̀. Àìmọye ẹni téèyàn máa ṣẹ̀ téèyàn ò ní mọ̀ pé òun ṣẹ̀wọ̀n. Àìmọye ẹni tó máa ríyàn tó dẹ̀ máa máa bínú. Àìmọye ẹni tí ìṣerere èèyàn tó ń bí nínú. Mo ti réyàn tó pè mí pé, "Lady K, ìjọ wo ló dé Canada? Ìjọ wo ló dé Canada tó ti wá gba ṣọ́ọ̀bù?" Mo ní ṣọ́ọ̀bù kẹ̀? Kọ̀rọ̀ yàrá mo ti ń tajà. Ó ní irọ́ ni. Mo ní mi ìparọ́. Kódà mo palẹ̀ mọ́ bẹ́ẹ̀dì kan kúrò nù yàrá yìí. Ẹ̀yin tẹ́ bá wà àwọn program mi kan tí mo ṣe sẹ́yìn, ẹ̀ rí bẹ́ẹ̀dì yẹn. Mo palẹ̀ mọ́ ẹ̀ ní ó ń bẹ lẹ́yìn hanger tí mo fi hang ọjà yìí. Ibẹ̀ ló wà sí. Ó ní mi gba ṣọ́ọ̀bù. Àwọn ló ga o. Ah! Mo dẹ̀ wo bí màmá yẹn ṣe sọ̀rọ̀. Kábíyèsí Ọlọ́run ìyanu. Ibẹ̀ náà dẹ̀ ni mo ti rí àwọn tó dẹ̀ ń pè mí, tí wọ́n dẹ̀ ń ṣàdúrà fún mi. Àwọn tó mọ wọn ò ní kú, tó máa jèrè ọmọ. Mo wá lo ìyẹn, mo wá fi gbókòó, mo wá ro àròjinlẹ̀ pé báyé ṣe rí rèé o. Irú èèyàn tó lè máa lo indirect bẹ́ẹ̀ yẹn fún mi wípé jọ̀wọ́ ló dé Canada, kí ni mo mọ̀ tó wà nù ẹ̀? Ṣé tó bá ní kà, ṣé kò ní fi kà? Ṣé tó bá ní ṣí o ṣí o, ṣé kò ní ṣí o? Ó máa ṣí o. Nítorí pé kí ni mo kàn fi ṣe, mo kàn try àti cancel wa ni o. Nítorí pé kí ni? Èèrà ò fẹ́ kòkòrò dénú. Ilé ayé ìkún fún ibi. Bible pé, Kristi pé, ẹni tó bá mọ Jésù sìn, ó máa jèrè Jésù. Ẹ rí i pé all the time I'm always proud of my Lord. All the time I'm always boast. Nígbà tí mo wà lójú ogun face to face ìbọn gan, ẹ̀jẹ̀ Jésù ni mo pè, ó dẹ̀ ṣiṣẹ́. Inú mi máa ń dùn, ayọ̀ mi máa ń kún. Nígbà tí mo wà nínú àhámọ́ tí àgádá ẹ ògiri fẹ́ panu dé mọ́ mi, fúnra mi mo rí ìran yẹn. Jésù iná ni kò dójú tì mí. Àdúrà ń gbà. Òun ni mo ṣe máa ń wò sùsù pé, ah, àbí aréyàn kan tó sọ fún ìyá mi pé sọ ọmọ yìí ní Olúwa Kẹ́mi, Ìfẹ́ Olúwa. Mo fira mi ṣe example fún yín nítorí mo jẹ́ example rere nínú ayé. Ẹ lè máa wò mí pé ẹ ọmọ wo ó ti burú jù, tí ẹ pọ̀ jù lódúdúdú. Má tara mi ṣe lọ́hùn, tara mi sin lọ́hùn. Ọlọ́run ló dá mi, ó sì yè. Ìgbà tó ń dá mi, you are not there. Mélòó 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 mélòó, ẹ jẹ́ àtọ́jú ara wa. Ilé ayé yìí, ogun ni. Ọṣẹ arọ́bí wà, ọṣẹ àgbélépọ̀tá wà, ọṣẹ ìtúwọ́ àwọn àgbà wà, ọṣẹ ẹ̀bẹ̀ àwọn àgbà wà, ọṣẹ ẹ̀bẹ̀ àwọn àgbà. Language yẹn, statement yẹn, statement tó lágbára ni. Ọṣẹ ẹ̀bẹ̀ àwọn àgbà, ọṣẹ àgbélépọ̀tá, ọṣẹ arọ́bí, àdàbí padà sórí oníbi. Kò sẹ́ni tí wọ́n ń góbi ro, kò sẹ́ni tí wọ́n ń lé. Ọmọ tó jáde lóòjọ́, wọ́n á dẹ̀ máa bínú ẹ̀ pé, ah, ọmọ yìí bó ṣe fáì tó ṣebi tó yẹ kó yà ní kí n tiẹ̀. Ṣé wọ́n ti róbì ro láti sọ pé ṣébi tó yẹ kó yà lélẹ̀? Kí ni tiyín? So nítorí ìdí èyí, mi ní rojọ́ púpọ̀. Ohun tó gbé mi lórí social media kó tó di pé mo yà bàrà sí Yorùbá Nation, ìrírí ayé counsel ni mo máa ń ṣe. Mo ti sọ times without number. Ohun tèmi máa ń ṣe láti ilẹ̀ nìyẹn. Mo dẹ̀ dúpẹ́ fún ọ ní májẹ̀mú pé God is always with me. So nítorí ìdí èyí, àwọn nǹkan spiritual items tẹ́ lè lò, Kò yọ Lady K náà sílẹ̀ o, tí a lè lò lọ́tùn lósì lónírúurú lóríṣiríṣiríṣiríṣiríṣi. It depends on case tẹ́yin bá ní la máa fi mọ ohun tẹ́yin máa lò, but mo fi dá yín lójú wípé kò sí irú case tẹ́ lè ní, nǹkan tẹ́ máa lò ó wà available. No matter how the case may be, ohun tẹ́ máa lò láti fi conquer case yẹn ó wà available, tó jẹ́ spiritual items tí a fi ètò àdúrà tí a fi gbé kalẹ̀, ó wà. Ẹ má wò pé ọṣẹ dúdú ni, ọṣẹ Ghana ni, because ẹlòmíì ò ń lo nǹkan dúdú, ọṣẹ Ghana ni. Ẹ̀yin tẹ́ bá wò pé no me that pé ti jẹ́ black colour, you don't want it, àwọn ọṣẹ white náà wà tó jẹ́ pé white soap, àwọn white soap la fi ṣe. Wọ́n wà níbí lóríṣiríṣi, èyí tẹ́ bá ti fẹ́. And gbogbo wọn bó ṣe wà yìí, iṣẹ́ ọ̀tọ̀ọ̀tọ̀ ló wà nínú oníkálukú, iṣẹ́ ọ̀tọ̀ọ̀tọ̀. So oníkálukú ló ní iṣẹ́ títí ẹ̀ tó ń ṣe. Tẹ́ bá dẹ̀ ń gbọ́ ajẹ́bíidán, confam, confam, confirmento, iṣẹ́ wà lóríṣiríṣi tẹ́ ẹ lè lò. Èyí tẹ́ bá ti fẹ́, ẹ pè Lady K Ìfẹ́ Olúwaṣọ. Anything, anything tẹ́ bá ń face, ẹ̀yẹn ṣáà ti pè mí. Máa ṣe kí ni, máa fún yín ní ohun tẹ́ máa lò. Àwa ò já ń bí o, awareness là ń create o, ká dẹ̀ kẹ́kọ̀ọ́. Ilé ayé kún fún ẹ̀kọ́ o, ilé ayé kún fún ẹ̀kọ́ o. So ẹ jọ̀ọ́, ẹ bá mi share ètò yìí, kẹ́ dẹ̀ subscribe. Ojú òní tiwa. Yorùbá Nation, no going back. Ire o.